Ẹgbẹ́ ọmọ ogun YORNCA, Yorùbá Nation Christian Association all over the world.
UK, US,
Bẹ́ẹ̀ni, wọ́n fi dá yín lọ́lá tọkàntọkàn ní wàá dùn sí yín o, lórúkọ Ọlọ́run Bàbá àti Ọmọ àti Ẹ̀mí Mímọ́. Congratulations, Bàbá. Thank you very much. Congratulations. Love you know. Yeah. Take for more photos.
Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta yẹn wá join
We are coming, sir. We are coming.
Bẹ́ẹ̀ni, Association àwọn ọmọlẹ́yìn Kristi ni wọ̀nyí, wọ́n fi òtítọ́ kọ́ wa.
We still remain
Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation Christian Association, that's right, it's a Christian YORNCA. Bẹ́ẹ̀ ni, abẹ́ẹ̀kọ́ found you to be worthy to be honoured as the grand patron, and this is the sign, sir, today in the name of God the Father and of the Son and of the Holy Spirit. Congratulations, Baba.
Thank you. Thank you. God bless you.
Amen.
All right.
Amen.
I am waiting for the Muslim Association too to come and honor me like this.
Yes, sir.
Okay.
They will be inspired when they see this.
All right. And the Ìṣẹ̀ṣe Association.
Yes.
Because I know I am the patron of all three of you.
Yes.
Just press the white.
We are here to inaugurate the unit.
Hello, mo kí wa, mo kí wa o. Gbogbo ibikíbi tẹ bá wà tẹ tí ń gbọ́ mi àbí tẹ tí ń wò mí, orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kòwé òun ni mò ń jẹ́. Ẹ̀yin ọmọ ìran mi, ó ga jù. Mo fi àsìkò yìí kí bàbá wa pàtàkì pàtàkì, alànà fúnra lára wọn, Professor Banji Akíntóyè, àti bàbá mi pàtàkì pàtàkì, Dr. Chief Sunday Adéyẹmọ, aka Ìgbòho Òòṣà. Mo kí yín, kí yín, mo kí yín, kí yín, ẹ kú oríire ti award tí àwọn YORNCA tí wọ́n fi fún yín. Oríire náà bá yín kalẹ̀ o. Yínníyínní kẹ́ni ó ṣèmí ìkórè ẹni kó wú ni. Inú mi dùn o, ayọ̀ mi kún, ire lójú wa ó máa rí o. Congratulations, Professor Akíntóyè. Congratulations, Dr. Ìgbòho. Ẹ ṣeun gan ni o. Ẹ̀yin YORNCA tẹ́ fi award dá àwọn bàbá wa lọ́lá, ẹ ṣeun gan ni o. Àdúpẹ́ lọ́wọ́ yín, a máa rí yín bá o. Tó, ẹ̀yin ìran mi, ọ̀rọ̀ kékeré ni mo ní kí wọ́n bá wa sọ. Òun ni wípé mo discover nǹkan kan nínú ìran lára ìran mi. Kí ló dé tí àwọn ọmọ Yorùbá ta ṣe like láti máa complain? A máa fojú ọ̀nà sílẹ̀, àwọn ọ̀nùgbó complain ní Yorùbá. Yorùbá lè complain kú. Yorùbá ń complain kò ṣe kékeré, àfi bí ẹni pé wọ́n fi ṣe wá, àtàgbà àtọmọdé àtọkùnrin àtobìnrin wa, both home and abroad, kò sí yàtọ̀. Ẹ jẹ́ ń ṣe àlàyé yìí fún wa, àwa tí ò tètè yé. For example, fún àpẹẹrẹ kékeré, a rí wípé kinní yìí, nǹkan kan ó wà ń bẹ̀, a fẹ́ lo kinní yẹn, kinní yẹn ti bí yóò ti ń bàjẹ́ bọ̀, kò tí ì bàjẹ́ tán. Kí àwọn èèyàn débẹ̀ kó rí pé, ah, kíní ìdè tí ń bàjẹ́, ó dẹ̀ wà useful o, a dẹ̀ nídìí ẹ̀, ó máa ṣe ọ̀pọ̀lọpọ̀ èèyàn lóore, ó dẹ̀ ti ń bàjẹ́ díẹ̀díẹ̀, ṣùgbọ́n àìlè rí bí àìlè túnṣe. Èyí tí Yorùbá fi máa wá ọ̀nà láti tú kinní yẹn ṣe, tí wọ́n bá débẹ̀, wọn tó bá ti rí nǹkan kékeré tó bàjẹ́ ń bẹ̀ yẹn, òun náà máa, ah, kíní ìdè wúlò, ah, kálí ó dé ìwà pani tí ò ṣe pé ó ti ń bàjẹ́ díẹ̀, adẹ̀ ilé túnṣe o, kálí túnṣe ni, ó dẹ̀ máa wúlò fáwọn èèyàn gan-an. Ah, tá a bá bẹ̀rẹ̀ tó bẹ́ẹ̀ kó ń ṣiṣẹ́ ni, ah, ó máa good bí, ó máa good bẹ́ẹ̀ yẹn, eléyìí máa benefit, eléyìí máa benefit, ó máa ṣe eléyìí lóore. Ẹjọ́ yẹn, complain yẹn, ah, bọ̀ ó ti bàjẹ́, ó ti ní dent, ah, ó ga ọ, ó mọ̀ pé ó lè túnṣe, èyí tó fi ń rojọ́ pé kíní yẹn kó ti wò ó pé òkè ibi tó ti bàjẹ́ nì, ṣé mo lè túnṣe? Tí mi bá lè túnṣe, ǹjẹ́ mo lè fi lọ ẹlòmíì pé wá wo kíní ìta bá dẹ̀ ṣe o, ibi tó ti bàjẹ́ yẹn ó sì wà repairable o, ṣé ìwọ ní idea láyé? Èyí tó bá máa pè yẹn náà máa débẹ̀, ah, kíní yẹn ti bà ẹjọ́, ó ti bàjẹ́, ó ti bàjẹ́ díẹ̀, ó ti bàjẹ́ díẹ̀, ó ti bàjẹ́ díẹ̀. Èyí tó fi máa túnṣe kó má bàjẹ́ mọ́, òun náà máa máa rò títí títí kíní yẹn máa wá kúkú fi bàjẹ́ tán pátápátá. Tó bá ti wá bàjẹ́ tán, ah, ó ti bàjẹ́ tán, kò tiẹ̀ wá dáa, kò tiẹ̀ ṣe kíní kan. Kí ló dé tán fi ṣe wá ná? Kí ló dé tó jẹ́ pé àròyé, complain la máa complain all the time pẹ̀lú problem wa, tí a ò jókòó lọ́jọ́ kan pé okay, fine, a ti mọ ibi tí problem ti ń wá sìn, àwọn ọ̀pọ̀lọpọ̀ ibi tí a ò fojú sí, tá ò fọkàn sí wípé problem ń ja ìran Yorùbá, ogun tí ó ń dìde sí wa láti bẹ̀. A ti padà ń rí situation tí wọ́n ń jẹ́ kí ojú problem tí ó yẹ ká fèsì ó ti ń jáde. Ọpẹ́ ńlá ni fún wa. Ṣe ló wá yẹ ká jí gìrì lójú oorun, tó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo la gbé Yorùbá Nation dání, ta dẹ̀ ready láti gba ìran wa sílẹ̀ ẹ́ láti.
Gba orílẹ̀-èdè tuntun míì. Ṣèbí ṣe ló yẹ kí gbogbo wa wá jọ fọwọ́sowọ́pọ̀ wípé òkè, a ti mọ orísun àwọn problem tó ń ṣe wá, ọ̀nà wo la fẹ́ gbà láti fi block àwọn nǹkan tó ti bàjẹ́ náà, láti fi tún ṣe kí problem yẹn kó má tún reoccur again? Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ibìkan láyé. Ah, Yorùbá Nation ti tán, Yorùbá Nation ti kú, wọn ò ṣe Yorùbá Nation mọ́. Yorùbá Nation, àwọn campaigner media ti sọ̀rọ̀ jù, àwọn warrior, wọ́n ti ṣe kinní kan, wọ́n ti ṣe kinní kan. Kí ló dé náà? You too complain. Ẹ̀yin Yorùbá, ṣé wọ́n fi ṣe yín ni? Ṣé wọ́n fi ṣe wá ní gbogbo wa? Ṣé wọ́n fi ṣe wá ní? Ṣé àfiṣe ni? Problem yẹn dẹ̀ máa wà nílẹ̀ tó yẹ ká tètè tá fi máa ń rojọ́, tá máa máa rojọ́ kiri ayé, àpẹẹrẹ wa lórí fóònù bá ń pè, àìmọye group tó bá pè náà, problem yẹn o, à tún repeat ẹ̀ ń bẹ̀ pé ok, nǹkan tó fa problem lélẹ̀, ó yá, ẹ jẹ́ ká jọ discuss ọ̀nà wo ni ká jọ fi wá solution sí kinní yẹn. Ṣé o believe pé àìmọye conference call míì, àìmọye group míì tó máa ṣe meeting títí tó fi máa kúrò níbi meeting yẹn, kò ní sí solution ẹyọ kan báyìí tó máa agree? Ẹjọ́ òfò àtàdánù ló ní kálukú máa rò. Àgàgà kí èèyàn kan tiẹ̀ wá wà bẹ́ẹ̀ kó wá bring solution, wọ́n á máa wò ó bó ṣe máa gbógun ti solution tí ẹni yẹn sọ, just because they hate that person. Wọ́n á máa wò pé ẹ ṣé òun ló yẹ kó sọ solution yẹn? Solution yẹn, wọ́n mọ̀ pé tó bá délé, ó jọ máa benefit gbogbo wa, máa benefit, á tún move kìíní forward. But because of the hatred àti ìlara ọ̀tẹ̀, wọ́n bó ṣe máa lọ pera wọn lẹ́yìn again, tó máa frustrate effort, idea tí ẹni yẹn mú sílẹ̀. Yet àwọn gan tó bà kíní yẹn jẹ́, wọn ò ní solution o, wọn ò ní idea o. Èyí tó yẹ kó ṣe kinní yẹn, wọ́n á wá frustrate ẹ̀, wọ́n á jẹ́ kó abandon ẹ̀, wọ́n á jẹ́ kí solution yẹn kó lọ, but the same problem ṣì wà ń bẹ̀. And these are the people àtúnyì máa lament the same problem, á máa complain kiri. What is our problem? Ẹ jọ, kí ni colour problem Yorùbá gangan nìyẹn? Kí ni colour problem wa? Àwa wí tán, wọ́n lẹ́yìn warrior kan ní Nàìjíríà sọ wípé ẹ múlẹ̀ pẹ̀lú Sunday Dr. Ìgbòho, ẹ̀yin ò bá múlẹ̀ mọ́, ẹ̀yin ò ṣe kinní kankan mọ́. Ẹ kó ṣì dànù, kẹ́ kó ṣì lọ. Ta ló mọ̀ kó lóyún lọ́yọ́? Bóyá kò yé yín wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀, ìran kan lọ, ìran kan bọ̀, ìran kan yóò sì dúró títí láéláé. Tó o bá pledge loyalty ẹ pẹ̀lú ẹ̀, tẹ́ ẹjọ́ múlẹ̀, tẹ́jọ́ búra wípé ẹ ó dúró déédéé nínú Yorùbá Nation, ẹ ó fún Yorùbá Nation ní maximum support as a warrior, my dear, eléyìí tí gbogbo yín kàn sunkún kiri, ẹ múlẹ̀ pẹ̀lú Ìgbòho, Ìgbòho kọ́ lẹ múlẹ̀ pẹ̀lú, ilẹ̀ Yorùbá lẹ múlẹ̀ pẹ̀lú. Ìjọ tó bá dẹ̀ ti sọ wípé ó dá ilẹ̀ tó o mú yẹn, Ìgbòho kọ́ ló dálẹ̀, ilẹ̀ Yorùbá ló dá. Nǹkan tí ò yí ọ̀pọ̀lọpọ̀ yín nìyẹn. Gbogbo ẹ̀yin warriors tí ẹ ríra yín as a big deal, àbí tẹ́ ẹ rò wípé ó ní one thing, one thing, you are too important or you are too special. Ẹ mo ti mo bá Ìgbòho múlẹ̀, tí ẹ jẹ́ kí àwọn ọmọ òmìnira kan máa ṣe èpè, ẹ ó lọ múlẹ̀ fún wọn, ẹ tó rántí múlẹ̀ tẹ́yìn kan tó wá gbowó fún yín, àbí tí wọ́n brainwash yín pẹ̀lẹ́nu dúdùn, tẹ́yìn náà wá sọ pé ẹ ìmùlẹ̀ yẹn, èmi ò ní lè keep ẹ̀ mọ́. Ọmọ ó keep ẹ̀ o, ó keep ẹ̀ fún àǹfààní ara ẹni, fún orí ara ẹ̀ àti fẹ́lẹ́dà ẹni, kò kán Ìgbòho. Mo fẹ́ kó o mọ̀, bóyá kò yẹ, ijó tó o búra pẹ̀lú Ìgbòho kó o máa ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú ẹ̀, ipò ẹjọ́ máa dúró tán nínú Yorùbá Nation, o ò ní gbẹ̀yìn bẹ́bọ jẹ́, o ò ní dalẹ̀, o ò sì ní dalẹ̀ ilẹ̀ Yorùbá. Tó bá wá sọ wípé o ò ṣe pẹ̀lú Ìgbòho mọ́, èwo ló wá kan Ìgbòho ń bẹ̀ tó? Torí Ọlọ́run, ilẹ̀ Yorùbá ló padà dalẹ̀ ẹ, kò dẹ̀ sẹ́ni tó ọ̀dàlẹ̀ balẹ̀ kú. Ẹ̀yin Yorùbá, ẹ bá mi parí ètò kù. Ẹ jẹ́ sọ fún yín o, bí ẹ̀yin kan ṣe ń lọ ni àwọn míì ń wọlé. Ìwọ tó bá sú, gbára ẹsẹ̀ ìgbẹ́ kó jẹ́ ká mọ iye wa tó kù, ìwọ̀nba wa tó kù ṣáà ti ready? That is the question. Ṣé kò ń ṣe ẹjọ́ wẹ́wẹ́ la máa máa rò kiri? Problem o, problem o, problem. A ti padà mọ problem wa, a ti padà mọ ibi tógun ti ń jà wá. Are we ready now to look for solution? Solution o, not complain o. Solution o ní kẹ́ ẹ máa wá kiri. Ẹ jẹ́ ká jọ wá solution. Kì í ṣe pé ká ṣáà gbé problem yẹn, ká máa gbé kiri. Ẹjọ́ problem yẹn la máa máa rò, a máa máa rojọ́ ni. Ìgbà tó wá ṣe, ìgbà tó wá jẹ́, ìgbà tó wá ṣe kinní yẹn ní kinní yẹn wá ṣe kinní kan, ìgbà tó wá ṣe kinní kan ní kinní kan wá ṣe ókè, kinní kan ti ṣe kinní kan, kinní kan ti ṣe kinní kan. Báwo la ṣe máa correct kinní kan tí yóò yẹ kó ṣe kinní kan? Báwo la ṣe fẹ́ ṣe àtúnṣe kinní kan tí yóò ṣe yẹ kó ṣe kinní kan? Ìyẹn ló yẹ kí ìwà tèmi mú gbọ́. Fi ẹjọ́ wéwé lẹ̀, fi ẹjọ́ wéwé lẹ̀. Wọ́n máa tó parí ìbò governorship election. Tó bá ti parí ẹ̀, ṣé ẹjọ́ wéwé náà, complain náà láti máa mú gbọ́? Wọ́n ti lọ tán nínú Yorùbá Nation, wọ́n ti kúrú tán, wọ́n ò ṣe mọ́, wọ́n ò ṣe gbá kan. Ìwọ gan tó lóun ṣe Yorùbá Nation, ìwọ gan ló ń bẹnu àtẹ́lu, ìwọ gan ló ń rojọ́ kiri òfò, tó ń pariwo ó ti bàjẹ́, ó ti lọ, wọ́n ti ṣe, wọ́n ti kí ni. Àtijọ́ tó ti ń rojọ́ yìí gangan, kí ni nǹkan positive things tó o ti add mọ́? This is the problem.
Ǹjẹ́ o ti ever had anything positive? Àwọn tó ló ti lọ, ǹjẹ́ o ti try láti make àwọn, láti bá àwọn ẹlòmíì sọ̀rọ̀ kí wọ́n darapọ̀? Kó tó di wípé àwọn ẹlòmíì máa darapọ̀, iṣẹ́ wà nílẹ̀ tí ìwà tèmi ní láti ṣe, tí àwọn èèyàn ní láti fojú rí kí wọ́n tó lè sọ wípé yes, àwọn people, they are still alive, Yorùbá Nation òkú lóòótọ́. Iṣẹ́ yẹn là ń pè ní sí ẹ jẹ́ ká jọ bẹ̀rẹ̀. Oníkálukú yẹn á sá sẹ́yìn, ṣùgbọ́n ó máa ń quick fún yín láti tètè nail èèyàn mọ́gi, láti tètè. Yorùbá, ẹ kì í ní sùúrù, ara yín kì í balẹ̀. It is one of the greatest problem tó fèsì àwa ìran Yorùbá. Yorùbá, kí ló dé tá kì í ní sùúrù nǹkan? Ara wa máa gbogbogbogbogbogbogbò ní. Ẹ kì í láròjinlẹ̀ kẹ́ máa rárá fi balẹ̀ fún nǹkan, kẹ́tí ẹ̀ wo bí tí ọ̀rọ̀ yẹn fẹ́ jẹ́ sí, kẹ́ wo sàkún ẹ̀. No, gbọ́ ọ̀rọ̀ yẹn kó gbọ́ délẹ̀, wo problem yẹn kó wò délẹ̀, kó mọ bí tó ti máa bá wọlé sí lára. No, ẹ ti gbọ̀n jù. Ìkejì problem tó tún wà ń bẹ̀ tí mo mọ̀ pé ó ń ṣe ẹ̀yin ìran Yorùbá, ọ̀lẹ ń bá wa já. Ẹjá sòótọ́ ọ̀rọ̀ fúnra wa níbi tá a bá dé. Ìran Yorùbá, we need a better life, we want a better life, a fẹ́ enjoy life, ṣùgbọ́n sacrifice tí wọ́n máa ń ṣe kán tó yẹ enjoy a better life, none of us ló ready láti ṣe. À ń wá instead, a máa máa wá èèyàn kan tẹ́ fẹ́ fi ṣe sacrifice, tó jẹ́ pé òun lẹ máa lò, tẹ́yìn máa dúró, tẹ́ máa káwọ́rọ̀, tẹ́ máa máa enjoy. Ẹni yẹn lẹ máa wá lọ tì síwájú kó lọ ṣe. Ẹ jẹ́ sọ fún yín, kò sọ́bọ̀ nídànrè. Tẹ́ bá ready, tẹ́ mọ̀ wípé lótìtọ́ àti lódo, ìwọ̀nba wa tá à ń pariwo Yorùbá Nation, ẹ fẹ́ proof fáwọn èèyàn pé lótìtọ́ kò kú, ó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, láì sọ fún nǹkan tó yẹ kó ṣe ò mọ̀ náà. Ìyẹn ló yẹ kó lọ máa mú gbọ́, kó ṣe ẹjọ́ wẹ́wẹ́ tá à ń rò kiri. Ẹ problem rẹ, problem, ó ti rí problem, ó yá, solution. Ìgbésẹ̀ wo ló ti gbé láti wá solution sí problem yẹn? That is it. Ẹ̀yin Yorùbá Nation campaigners, stop complaining. You complain too much. Ó ti ń wà disgusting, ó ti ń wà irritating. Look for solution, do something, do something táwọn èèyàn rí. Ṣé o ti gbàgbé ní some years back, ìgbà tá a bẹ̀rẹ̀, ìgbà tí àwọn èèyàn bẹ̀rẹ̀ akọ́kọ́ ń rojọ́ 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 rojọ́, ìgbà tó yá tó bẹ̀rẹ̀ sí ní rí àwọn ìgbésẹ̀ kan, ìgbésẹ̀ kejì tí à ń ṣe, báwọn èèyàn ṣe bẹ̀rẹ̀ sí ní take wa serious yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí ní listen sí wa, wọ́n bẹ̀rẹ̀ sí ní darapọ̀ mọ́ wa, wọ́n bẹ̀rẹ̀ sí ní believe in us. Tí a bá wá rí àwọn challenges kọ̀ọ̀kan tó ń ṣẹlẹ̀, ìyẹn tó bá bù rẹ̀wẹ̀sì sí wa lọ́kàn, ó ti tán nìyẹn. A ti rí gbogbo kinní yẹn, ìyẹn ti lọ nìyẹn. A ti mọ ibi tí problem ti wà. A tún ní láti take over again, ká tún bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, ká continue iṣẹ́ yẹn. Ìyẹn gan ni ìwọ wá sá sẹ́yìn, tèmi sá sẹ́yìn, yet a dẹ̀ fẹ́ kí kinní yẹn ṣe. Ẹ jẹ́ ayé tanra wa náà. Mo mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mo sọ nínú bíi á bí ẹ̀yin Yorùbá nínú, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọmọ Yorùbá, ẹ kì í like òtítọ́. Èèyàn tó máa máa tàn yín jẹ òun lẹ máa ń wá. Ìgbà ẹ nínú yín máa ń dùn, ṣùgbọ́n òtítọ́ tẹ̀ kì í fẹ́ gbọ́ yẹn, nígbà tó bá kàn yín gbọ̀ngbọ̀ngbọ̀n, ẹ̀hún lẹ máa padà wá fara burúkú balẹ̀ ẹ̀ṣẹ̀ tó wá gbọ́. For how long lẹ fẹ́ máa ṣe léyìí dì? Ó ń set yín back every day, every day, every day, yet you are not ready to learn from the past. Kẹ́tì ẹ̀ ṣe normal, kí ló dé? Ẹ jẹ́ sọ fún yín, ẹni tó bá máa ránṣọ sí ni lọ́rùn, kí ni Yorùbá sọ pé kọ́kọ́ máa ṣe? Wá kọ́kọ́ wo tara ẹ̀. Àwa ta fẹ́ gba Yorùbá land, ta fẹ́ gba Yorùbá Nation, ṣé bá ṣe máa ṣe lélẹ̀? Ṣé complain la máa máa complain kiri? Àsìkò tí ìlọjù o, ẹ jẹ́ á tètè jí gírí lójú oorun wa. Jọ̀ọ́, torí Ọlọ́run, bá mi subscribe sórí YouTube channel yìí. Má bínú jù o. Mo mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ tí Dára máa sọ kò ń ṣe àwọn nǹkan tó ń expect, torí pé eléyìí tó ń expect yẹn kò ń ṣòun ní solution. Solution máa ń kànyàn létí, ó máa ń bíyàn nú gan ni. Òtítọ́ ọ̀rọ̀ máa ń korò, ṣùgbọ́n ìgbẹ̀yìngbẹ̀yìn adùn ni. As usual, èmi ti use mọ́ gbogbo ìyẹn, kò sí wàhálà. Ṣáà bá mi subscribe. Èyí tí o bó bá wá sọ pé ẹ̀dí àtẹ̀mí sọ yìí, nǹkan tí mo sọ kò rí bẹ́ẹ̀, kò jẹ́ dandan kó o agree pẹ̀lú mi. We disagree to agree and we learn from one another. Bá mi kọ comment tiẹ̀, nǹkan tí wọ́n fi sí under fídíò yìí, kò jẹ́ kí èmi náà kí n lẹ́yìn látọ̀dọ̀ ẹ̀. Ire o.